Olùwòsàn, olùtọ́jú, olùtúnisílẹ̀, olùdáǹdè, the Lord our rock, our Redeemer, our mighty God, awesome Father, beautiful God, awesome God, ẹni mímọ́, ẹni mímọ́, ẹni mímọ́, ẹni mímọ́. Give him glory, give him praise. He is worthy, he is awesome, he is beautiful, he is a glorious God, Ancient of Days, omnipotent God, omnipresent God, the one who was and is and is to come, Ancient of Days, the Alpha and Omega, Jehovah Nissi, Jehovah Jireh, Jehovah Shedekedu, ọba tó ń gbénú àwọn ọ̀run, òjì kan lùkọ́ pa, òpà kan lùkọ́ yẹ, ẹni mímọ́ Ísírẹ́lì, bàbá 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 bàbá. Kábíyèsí, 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 sọ pé kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Somebody bow before the throne. Kábíyèsí, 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 kábíyèsí. Let everyone bow before the throne this moment and say, Lord, you are holy. Kábíyèsí o, kábíyèsí o, ó yá wá ṣọpẹ́, àwa ṣọpẹ́, àmúyìn àmọ̀pẹ́ wá wá o, àmọ̀pẹ́ wá àmúyìn wá fún bàbá. Bàbá tó ju gbogbo bàbá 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 ńlá wa lọ. Kábíyèsí o. Ọlọ́run tó ń jẹ tó ń mu nínú ìyìn. Òun gangan ní ìyìn tó ń gbénú ìyìn o. Mímọ́ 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 funfun báláwo. Mímọ́ tó ń gbénú mímọ́ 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 mímọ́. Kìnìún ẹ̀yà Júdà o. Ó yá kábíyèsí o. Ó yá kábíyèsí o. Ó yá kábíyèsí o. Mo ní kábíyèsí o. Mo ní àwa yìn ọ́. We give you glory, Jesus. You deserve, you deserve, you deserve, you deserve, you deserve, you deserve all the praise. You deserve all the glory. Àwa ṣọpẹ́ ṣọpẹ́ o. Àwa ṣọpẹ́ fún bàbá wa. Àwa júbà rẹ̀ o. Àjúbà rẹ̀ o. Àforíbalẹ̀ níbi ìtẹ́ mímọ́. Àṣẹ mímọ́ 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 mímọ́. Àjúbà rẹ̀ o. Àjúbà rẹ̀ o. Our God is good. On the throne, the Bible says that I saw 24 elders casting down the crowns, even with the beast on the throne and the cherub on the throne, worshiping God day and night, saying, "Holy, holy, holy is the Lord God of hosts." If a layman, a pagan, could wake up in the morning to give glory to his own God, how much more you and I, that he has created in his own image, with his own likeness, that we inhabit his image, his spirit, his power in us. Why not give him glory? Why not worship him?
I say kábíyèsí, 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 kábíyèsí. You are singing to the King of Kings. Ọba àwọn ọba, ọba àwọn ọba. Jẹ́ kí èémí inú ẹ kó yin Olúwa. Gbogbo ohun tó jẹ́. Bàbá aláìní bàbá ni. Ẹkùn ọkọ orúkọ. Òun máa ní ọkọ gbogbo àwọn ọkọ. Have every reason to bless the name of the Lord. He is worthy of a praise. Oya júbà rẹ̀ o.
Àwa júbà rẹ̀.
Àjúbà rẹ̀ o.
Àwa júbà rẹ̀.
Àjúbà rẹ̀ o.
Àwa júbà.
Àjúbà Jésù Kristi. Gbogbo ìdílé Jésù. The King of Kings, the Lord of Lords, omnipotent God, omniscient God, mighty man in battle, unchangeable changer, higher than the highest, greater than the greatest, bigger than the biggest. Glorious God, we worship you. We give you glory, we give you honor. We exalt your name, Jesus. Let somebody wave his hands to Jesus. Let somebody wave her hands to Jesus. He's worthy. He's worthy. Oh, àjúbà rẹ̀. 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 Oh, mojúbà rẹ̀. Àjúbà rẹ̀. Somebody praise Jesus.